Ojúmọ́ ire mọ́ mi lónìí, ojúbà ẹni tó ṣẹ̀dá ọjọ́ o. Ìgbà òṣùpá ń rebi àti wọ̀, a ò tètè mọ̀, ojúmọ́ fẹ́ mọ́. Ojúmọ́ ire mọ́ mi lónìí, mo wá ṣèbà àkọ́dá ayé o. Òjò ìtìta rọ̀ sílẹ̀ rẹpẹtẹ. Ilẹ̀ ló mọ́, ojúmọ́ ire ni. Mo ti bẹ́ẹ̀ lẹ́dàá mi ṣàgbéró, mo ti bẹ́ẹ̀ lẹ́dùnmáà.
Mo jíire lètò tó ń bá afẹ́fẹ́ wọ̀nyá àjà lákòókò yìí pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó. Mo jíire o, èmi ní ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ọmọ bàbá tí ń jẹ́ Toríọlá Àlàdé Johnson, ọmọ Ẹ̀gbádò ní mí. Ẹ wò ó, mo jíire lètò.
Ẹlẹ́dàá kò ní gbàgbé o, ẹlẹ́dàá kò ní gbàgbé o.
Lónìí ọjọ́ Ajé, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2022, mo súre, mo sì sọtẹ́lẹ̀ sí ayé yín o. Ó yá, kẹ́ ẹ là, kẹ́ ẹ lu, kẹ́ ẹ ṣe rere. Ọ̀nà yín kó là lónìí sí rere o, ọ̀nà yín kó là sí rere sẹ́ẹ̀. Àní kẹ́ ẹ rọ́wọ́ mú, bẹ́ẹ̀ tí ń lù ú ni yóò máa dún o. Ẹ ò ní làlùkì, ẹ ò ní làlùwọlẹ̀, ojú ò ní tì yín, àwọn ọmọ yín ò ní sórí ibú o, orí tiyín náà ò ní gbàbọ̀dè. Lónìí ọjọ́ Ajé, kẹ́ ẹ rájé jẹun, ajé kó wá yín wá o, ajé kó jókòó tì yín, ojú ò ní tì yín láéláé. Bẹ́ẹ̀ tí ń tẹ̀lé mi lórí ètò yìí, mo ní ire gbogbo kó máa wọ́tọ̀ yín o. Mo jí ire lètò pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, ọmọ Yorùbá àjórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Mo jíire.
Ìbẹ́lẹ́dà mi ṣàgbéró, mo ti bẹ́lẹ́dùmarè sọ̀rọ̀, mo ti sọ ohun tó ń gbé mi lọ́kàn, mo ti wí fún bí mo ṣe fẹ́, ọ̀rọ̀ mo bẹ́lẹ́dà mi sọ, kò sẹ́ni lè yí padà láéláé.
Bẹ́ẹ̀ tí ń fẹ́ kó rí lónìí, bẹ́ẹ̀ ló máa rí fún yín o lọ́lá Elédùmarè. Bẹ́ẹ̀ tí ń fẹ́ kó rí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti olùgbọ́ mi gbogbo, bẹ́ẹ̀ tí ń fẹ́ kó rí fún yín lónìí, bẹ́ẹ̀ ni yóò rí fún yín o lọ́lá Ọlọ́run Olódùmarè. Ẹ ò ní wálẹ̀ o, ẹ ó máa lọ sókè ṣáá ni, nítorí wípé orílẹ̀ ò máa jẹ́. Ọ̀rọ̀ ìwé mọ́ ló sọ bẹ́ẹ̀ o. Ẹ ò sì ní jẹ́ èrò láéláé. Mo jíire o pẹ̀lú lètò pẹ̀lú èmi ọmọ yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ ní ìṣe mi wípé lójoojúmọ́ báyìí wọ́n ò máa fún yín ní ẹ̀kọ́ gbígbóná, èyí tí ẹ ó máa fi ṣe, ẹ ó máa fi gbé ara yín dúró, tara yóò fi máa gbá yágíyágí, èyí tẹ́ ó fi máa fi ṣe ẹ̀kọ́ kọ́ àti ìdákọ̀ró yín lójoojúmọ́ lórí ètò Mo Jíire pẹ̀lú èmi ọmọ yín. Kí lohun tá a mú wá lónìí? Ọjọ́ Ajé, ọjọ́ 12 oṣù kẹsàn-án. Ẹ wò ó, ẹ jẹ́ kó lọ sókè báyìí ná. Nígbà gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ instrumental yìí, àní lójoojúmọ́ tẹ́ ẹ bá ti ń gbọ́ instrumental yìí, ẹ ti mọ̀ wípé mo ti tún dé nìyẹn. Mo fẹ́ máa fi ọ̀rọ̀ tójúmọ́, mo fẹ́ máa fi bọ́ yín nìyẹn. Kí lóhun tí mo mú wá? Nítorí ìjọba àkókò wa lónìí, n ò fẹ́ dá yín lágara torí pé mo mọ̀ wípé ẹ ti múra ṣẹ́. Ṣùgbọ́n kí n tó lọ sínú ohun tí mo mú wá lónìí, ẹ jẹ́ n fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi dáradára, Mr Adesina Owóyẹmí ti Super 96.3 FM. Ọ̀gá mi, bàbá oníròyìn, ẹ ṣé o. Mo rí ìwé tẹ́ fi ṣọwọ́ sí mi àti ọ̀rọ̀ àmọ̀ràn yín lórí ètò yìí. Mo kí yín, ẹ ó máa ga sí ni, ẹ ò ní wálẹ̀ o, ẹ sì máa pọ̀ sí lọ́lá Elédùmarè. Ojúmọ́ re, àní mo jí ire lètò, bàbá ń tẹ̀lé mi dáadáa. Kí ló tí mo mú wá lówùrọ̀ yìí lórí ètò yìí? Òun ni mo pè ní àbá kì í pẹ́ dòótọ́. Àbá kì í pẹ́ dòótọ́. Bàbá, màmá, ẹ̀yin ọmọléèwé, ẹ̀yin ọ̀dọ́ tí ń gbọ́ mi lórí ètò lówùrọ̀ yìí, mo fẹ́ kẹ́ dì í mú dáadáa. Àbá kì í pẹ́ dòótọ́ o. Ojo tàbí ẹ̀rù ni kì í fẹ́ kí ènìyàn dábàá. Àbá tènìyàn bá dá kì í pẹ́ dòótọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ sẹ́, àbá kì í pẹ́ dòótọ́, ẹ̀rù ni kì í fẹ́ kí ènìyàn dábàá. Nítorí náà, bẹ̀rẹ̀ ọjọ́ rẹ àti ọ̀sẹ̀ rẹ pẹ̀lú ìgboyà àti ìgbàgbọ́ wípé yóò dára fún mi. Ẹ jẹ́ kí n sọ fún ọ, Ẹ̀rù jẹ́ irinṣẹ́ ìjákulẹ̀ àti ọ̀tá ìgbìyànjú ènìyàn. Bẹ́ẹ̀ ni, bá ẹ̀rù rẹ wí lónìí kí ọjọ́ rẹ lè dára, nítorí àbá kìí pẹ́ dòótọ́, ẹ̀rù ni kìí jẹ́ kí ènìyàn dáa. Ọ̀pọ̀lọpọ̀ ni ẹ̀rù ti sọ di akúrẹ̀tẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ẹ̀rù ti mú kí wọ́n gégi dé ìgbìyànjú wọn, ọ̀pọ̀lọpọ̀ ni kò bá ti lọ ju ibi tí wọ́n wà lọ, ṣùgbọ́n ẹ̀rù ti so wọ́n mọ́lẹ̀ daindain. Bẹ́ẹ̀ ni, àbá kìí pẹ́ dòótọ́. Dìímú bó o ti ń dìde lówùrọ̀ yìí, bó o ti ń jí lówùrọ̀ yìí, máa mọ̀ wípé àbá gbogbo tó o bá dá o yóò ṣe kí ni, yóò dòótọ́ lọ́jọ́ kan. Àìfàìdábàá làfàìmú kí àbá kó wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ìwọ náà dábàá, pètò ohun kan, gbèrò ohun kan, sọ̀rọ̀ ohun kan, ṣe àkọsílẹ̀ ohun kan tó o fẹ́ ṣe lónìí, ohun tó o fẹ́ dáwọ́lé, ohun tó o fẹ́ kó ṣẹlẹ̀. Wàá rí wípé àbá tó rí yẹn kì í pẹ́ dòótọ́. Ẹ̀rù rẹ òun ni kì í ṣe kíni o, òun ni kò jẹ́ kó o dábàá. Dábàá lónìí, èmi lè so ohun gbogbo nípa Kristi ẹni tó fi agbára fún mi. Máa gbọ́ mi sẹ́ẹ̀, àbá kì í pẹ́ dòótọ́. Kí lohun tá a pè ní ẹ̀rù? Ẹ̀rù jẹ́ kùrukùru. Ẹ̀rù jẹ́ kùrukùru tí ń bojú àṣeyọrí mọ́lẹ̀. Bá ẹ̀rù rẹ wí lówùúrọ̀ yìí kí o sì gbé ìgbésẹ̀ akin. Wàá ṣe rere lówùúrọ̀ yìí. Olúwa yóò gbé ọwọ́ rẹ sókè. Gbogbo ìpinnu rẹ àti ìlàkàkà rẹ, gbogbo èrò ọkàn rẹ ni yóò wá sí ìmúṣẹ. Dábàá ohun kan, ìwọ náà fi dé ohun kan lọ́lẹ̀ lénìí. Ọmọléèwé ni ọ́, ASUU wà ní strike, ó wá jẹ́ kó o jókòó, ó wá ń ṣe yahoo yahoo káyé. Ìyẹn ò lè pé ẹ̀, torí pé òwò tó ò lè fi lọ́mọ lọ́wọ́ ni. Wò ó, ìwọ náà dábàá, má bẹ̀rù, má ṣojo. Ọmọ akíní ò gbọ́dọ̀ ṣojo. Dábàá, àbá kì í pẹ́ dòótọ́, ojo ni kò fẹ́ ká da. Ìbí ọjọ́ kan làwa náà kò pé ẹ wò ó, ẹ jẹ́ kí a máa sọ̀rọ̀ sáwọn ènìyàn, ká máa fáwọn ènìyàn ní ọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ ìmúlọ́kànlé fáwọn ènìyàn lójoojúmọ́. Ẹ adábàá rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà ló yẹ kí n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tí mò ń ṣe lónìí, ṣùgbọ́n mò ń wò pé ẹ̀rù ń sọ fún mi pé àwọn èèyàn ò ní gbọ́, àwọn èèyàn ò ní dáhùn, àwọn èèyàn ò ní sọ̀rọ̀. Ṣùgbọ́n lọ́jọ́ kan mo kàn kiri mọ́lẹ̀, mo sì dìde, mo ní rárá o, èmi ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ọmọ akin ò gbọ́dọ̀ sójú o. Mo sì bá ẹ̀rù mi wí, mo sì bọ́ sórí àgbágbé, mo sì ń sọ̀rọ̀, àwọn ènìyàn sì ń gbọ́, wọ́n sì ń fìwé ṣọwọ́ sí mi. Ẹ wò ó, lónìí gbogbo èrò ọkàn rẹ yóò wá sí ìmúṣẹ, wá ṣe rere. Àbá kì í pẹ́ dòótọ́ o, ojo ni kì í jẹ́ ká da. Òun lóhun tí wọ́n ní kí n fi bọ́ ọ sọ̀rọ̀ lónìí wípé kó bá ẹ̀rù rẹ wí, dáàbá, kó sì gbé ìgbésẹ̀. Sọ bá àwọn ènìyàn sọ nípa èrò tó ní lọ́kàn rẹ, àbá tó ní, sọ jáde, kọ̀ọ̀nà rẹ sílẹ̀, kó sì gbé ìgbésẹ̀ nípa rẹ̀. Àfàìdábàá làfàìwásìmúṣẹ́ o, àfàìdábàá òun làfàìwásìmúṣẹ́ o. Lónìí ọjọ́ ajé, ọjọ́ 12 oṣù kẹsàn-án, pinnu ohun kan, sọ̀rọ̀ ohun kan, gbèrò ohun kan, yóò sì wá sí ìmúṣẹ. Wàá ṣe rere o. Mojíire lètò pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ Adélàńkẹ́, ọmọ bàbá tí ń jẹ́ Toríọlá Àlàdé Johnson ní ìlú Ẹ̀gbádò. Mojíire o, ṣẹ́yìn náà jíire. Ó yá, ọmọ yìí gbàbí wọlé.
Ọlọ́run mi ẹ kú òwúrọ̀. Bàbá ẹ kú ojúmọ́. Ọlọ́run mi ẹ kú òwúrọ̀.
Tó ń bá afẹ́fẹ́ wọ̀yá àjàkadì lówùúrọ̀ yìí, ẹ jẹ́ máa fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn, àwọn olólùfẹ́ mi, àwọn olùgbọ̀wọ́ ètò yìí lójoojúmọ́ àti ní ìgbà gbogbo. Ẹ jẹ́ kí n fàsìkò yìí dúpẹ́ o lọ́wọ́ Samroot Consult. Samroot Consult, iléeṣẹ́ tí ń talẹ̀, tí ń talé, iléeṣẹ́ tí ń bá ní kọ́lé. Ẹ wò ó, o fẹ́ ralẹ̀, o fẹ́ ralé, ìbò ló fẹ́ ralé sí, ìbò ló fẹ́ ralẹ̀ sí? Samroot Consult òun ni iléeṣẹ́ tó o gbọ́dọ̀ bá dòwò pọ̀. Ó lè máa pè wọ́n sórí aago yìí: 08153047634. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà Samroot Consult rèé o, iléeṣẹ́ tí ń bá ní talẹ̀, tí ń bá ní talé, tí ń ralẹ̀, tí ń ralé, tí ń bá ní kọ́lé pẹ̀lú àwọn ohun èlò ojúlówó: 08130 08153047634. Nọ́mbà Samroot nìyẹn. Mo jíire o.
Ẹ kú òwúrọ̀, bàbá mi.
Bákan náà ni mò ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tí ń ta Kampala onírúurú, àwọn ojúlówó Kampala, Royalty Fabric, iléeṣẹ́ tí ń ta aṣọ ìbílẹ̀ Kampala. Ó lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: 08166228366. Royalty Fabric òun lẹ̀ ń pè yẹn, 08166228366. Royalty Fabric òun lẹ̀ ń pè yẹn. Mojíire lè tó. Ẹ jẹ́ máa fàsìkò yìí máa fi firawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ìjọ ASUU. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì yìí, ó ṣẹ̀ ń pẹ́ jù. Àwọn ọmọ wa wọ́n ti di alárìnkiri. Ẹ̀yin ASUU, ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kí aṣẹ́wẹ́lé ìyanṣẹ́lódì yìí, ẹ jẹ́ kí àwọn ọmọ wa padà sílé ìwé kí wọ́n lọ kọ́ ẹ̀kọ́, nítorí wípé orílẹ̀-èdè èyí tá a bá ti ń fi ọwọ́ yẹpẹrẹ mú ẹ̀kọ́ àwọn ènìyàn, àwọn ìwé, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ kì í lọ síwájú o. ASUU, mo rawọ́ ẹ̀bẹ̀ lónìí ọjọ́ Ajé, ọjọ́ 12 oṣù kẹsàn-án o, wípé ẹ ò ní sorí burúkú o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ momi sùúrù. Àgbà tí òbínú lọmọ rẹ̀ pọ̀ o. Ẹ fogun òtòlótọ̀rọ̀ yìí. Mo jíire lètò pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Òní àsàn fún wa o, ó tún di lọ́la.
Ènìyàn sàn wá o. Ènìyàn sàn wá o. A ó lọ láyọ̀, a ó ráyè jẹ.